Bí ọba àlàáfíà bá pàṣẹ pé kí àlàáfíà wa ó múnádóko, kò sí ọba ayé kan, bẹ́ẹ̀ ni kò sí ìjòyè kan tó lè sọ di àbá. Ẹ ó ti wá wọn Ọlọ́run Olódùmarè pé kí ó pàṣẹ àlàáfíà àti ìrọ̀rùn sínú ayé wa, ló jẹ́ kí a lọ lọ́sẹ̀ tó kọjá, ló tún jẹ́ kí a padà wá sórí ètò lọ́sẹ̀ yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí wípé ẹ̀mí wa ò bọ́. Àwa tí a dágbére lọ́sẹ̀ tó kọjá wípé à ń lọ, a ó tún padà wá. Àwa náà la tún padà wá sórí ètò Bó Ṣe ń Lọ lábala ìlera. Àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ ọba Àláùràbí. Mo dẹ̀ dúpẹ́ torí pé ẹ̀yin olólùfẹ́ wa náà, àlàáfíà náà ni mo bá yín. Ẹ lágbára Ọlọ́run, àlàáfíà èmi àti yín kò ní di fíafíà. A tún dé sórí ètò yín, ètò wa Bó Ṣe ń Lọ lábala ìlera. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ètò yìí jẹ́ ọ̀kan gbòógì níbi tí a ti máa ń sọ̀rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú ìlera àti àlàáfíà ọmọ ẹ̀dá. Bẹ́ẹ̀ mi ti máa ń sọ lọ́sẹ̀ọ̀sẹ̀, mo máa ń bi yín níbo lẹ ti ń wò wá. Ṣé nínú ilé ni àbí níbi iṣẹ́ àbí níbi ìsọ̀ ìtajà yín? Mo fẹ́ kẹ́ ẹ ké sálára, mo fẹ́ kẹ́ ẹ ké sájèrò, mo fẹ́ kẹ́ ẹ pé Ọ̀ràngún Ilé Ìlá, kẹ́ ẹ sọ fún wọn wípé ètò Bó Ṣe ń Lọ lábala ìlera ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, torí wípé àkòrí pàtàkì náà la tún máa máa mẹ́nubà lórí ètò lẹ́nìí. Ẹ lórí àkòrí pàtàkì tá a máa sọ̀rọ̀ lé lórí, kì í ṣèmi nìkan ni màá máa sọ̀rọ̀ lé lórí o, torí wípé bó tiẹ̀ ti wá jẹ́ wípé ẹnì kejì mi Alice Kọ́rọ́bíọ́tọ́ bí ọ̀ka yín kò sí lórí ètò lẹ́nìí, àmọ́ èmi àti dókítà akọ́ṣẹ́mọṣẹ́ lájọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àkòrí pàtàkì tá a máa máa pẹ̀kẹ́lù. Ọmọ wọn nísẹ́yìn òrò ilé ẹ̀yọ kìkì ẹ̀gàn níbi tí ojú ti bóni tó ju ẹnu lọ. Presentable presenter, ó máa sọ̀rọ̀ má sọ tàná, ajífọjọ́ gbogbo mọ ohun tuntun sọ. Sekinat Ọláìdíraji yín náà rèé. Ẹ kí wá ní ohun tí a fẹ́ sọ lórí ètò lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwọn ohun tí a máa mẹ́nu bà lọ́sọ̀ọ̀sẹ̀ nígbà mìíràn wà tó jẹ́ wípé ọ̀tọ̀ ni ohun táwa máa ní lérò, ọ̀tọ̀ ni ohun tó máa wà lọ́kàn tiwa láti sọ. Ṣùgbọ́n àwọn tó jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa náà lè máa pò wá pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí àkòrí yìí, ẹ bá gbé dókítà wá kí wọ́n sọ̀rọ̀ lórí, torí nǹkan báyìí ló ń ṣe wá, nǹkan báyìí ló ń ṣe wá. Ohun náà ló jẹ́ kí a fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí a pè ní asthma, ìyẹn ikọ́ fée, asthma. Tá bá ń sọ̀rọ̀ nípa ikọ́ asthma, ó jẹ́ àrùn kan tó máa ń dani láàmú níbi ẹ̀dọ̀fóró àti ibi tí èémí máa ń gbà jáde, ìyẹn lungs, àti gbogbo ibi tí èémí tó ń gbà jáde. Àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ sọ wípé ikọ́ yìí ó jẹ́ eléyìí tó lágbára tó jẹ́ wípé ó máa ń bá afẹ́fẹ́ rìn, èyí tí àwọn olóyìnbó máa ń pè ní airborne disease, pé ó máa ń bá afẹ́fẹ́ rìn. Ó dẹ̀ jẹ́ wípé ibi tí èémí tó ń gbà jáde, ibẹ̀ ló ti máa ń ṣọṣẹ́. Bí èèyàn bá wá ní ikọ́ asthma, ẹni yẹn ẹ máa rí wípé ẹni yẹn máa rí àwọn àmì bíi kí ó máa nira fún wọn láti mí, èyí tí wọ́n máa ń sọ pé ẹlòmíì wà tó jẹ́ wípé èémí ẹ̀ máa máa seize nígbà míì tó ṣáà máa fẹ́ tiraka kó tó lè mí. Ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n ní irú àyà ẹni yẹn ó máa dàbíi pé ó dìpọ̀, èyí tí wọ́n pè ní chest tightness. Ṣé rí irú àwọn nǹkan báyìí, tí èèyàn bá ti ń rí irú àwọn nǹkan báyìí, ẹni yẹn, àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ sọ wípé ó jẹ́ ara àwọn àmì láti mọ̀ wípé èèyàn ti ní ikọ́ asthma. Ṣé wá rí ikọ́ asthma yìí, gẹ́gẹ́ bí dókítà ti sọ, wọ́n ní ó ṣeé ṣe kéèyàn kó láti ọ̀dọ̀ àwọn òbí ẹ̀, àbí tó bá tẹ̀ jẹ́ pé èèyàn ti ní nínú mọ̀lẹ́bí yẹn, àwọn kan ti ní nínú ìran yẹn, àwọn yẹn gan kò bá jẹ́ pé wọ́n ti kú kí wọ́n tó bí èèyàn, ó ṣeé ṣe kí èèyàn tún ní látàrí wípé ó ti wà nínú ìran yẹn, èyí tí wọ́n ń pè ní hereditary. Wọ́n tún wá sọ wípé ikọ́ yìí, yàtọ̀ sí wípé bí èèyàn ń kó látara pé èèyàn lè jogún bá hereditary, oríṣiríṣi nǹkan ló máa ń fa ikọ́ asthma yìí. Ọ̀nà méjì náà dẹ̀ ló tún pín sí. Ọ̀nà méjì tó pín sí, wọ́n ń pè ìkan ní allergic, wọ́n ń pè ìkan ní non-allergic. Ẹ wò ó, tí wọ́n bá gbà mí láyè pé kí n máa sọ̀rọ̀ lórí ikọ́ asthma, mo lè sọ kí n yànnà náà. Àwọn ṣe mọ̀ pé èmi ò kí ń ṣe dókítà akọ́ṣẹ́mọṣẹ́, èmi ò kí ń ṣe onímọ̀ nínú ètò ìlera, sọ̀rọ̀sọ̀rọ̀ nípa ètò ìlera lèmi. Nítorí náà ọ̀rọ̀ ò lè fi bẹ́ẹ̀ dùn lẹ́nu mi bíi àwọn tó kọ́ iṣẹ́, tó kẹ́kọ̀ọ́ gboyè nínú ètò ìlera. Dókítà akọ́ṣẹ́mọṣẹ́ ti wá wà nínú ilé agbára pẹ̀lú mi tí wọ́n jọ tèmi àti wọ́n jọ máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ tó lè máa bá wa yànnàná ohun tí ikọ́ asthma tó túmọ̀ sí Àti àwọn ọ̀nà tíyàn tún lè gbà kó, àti wípé bíyàn bá tiẹ̀ wá ní ikọ́ ọ̀hún, kí ni àwọn nǹkan tíyàn lè máa ṣe tí ara ẹnìyàn á fi dángájá? Torí wípé ẹlòmíì máa ń rí àrùn gẹ́gẹ́ bí ẹni gbọ́jọ́ ikú. Ẹlòmíì ti gbàgbọ́ wípé once tí òun bá ti ní àrùn kan báyìí, ó ti gba ọjọ́ ikú, automatic death warrant lòun ti gbà yẹn. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Kí wọ́n dókítà akọ́ṣẹ́mọṣẹ́ ti wà ní láti máa sọ fún wa téèyàn bá tiẹ̀ wá ní àrùn ọ̀hún, àwọn nǹkan tíyàn lè ṣe láti maintain ẹ̀ tó máa jẹ́ kẹ́ni yẹn gan kó tún ní long life. Torí wípé tíyàn bá ní àìsàn tó bá ń fi ọwọ́ yẹpẹrẹ mú, òun náà ló máa ń dàbí pé ó máa ń fẹ́ gé ẹ̀mí èèyàn kúrú. Àmọ́ tíyàn bá ètè káràmáìsìkí ẹ̀ tó lè ń ṣe gbogbo nǹkan tí àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ ń kọ pé kó máa ṣe, tíyàn dẹ̀ ń tẹ̀lé gbogbo ìlànà wọn, dandan ni wípé kí ẹni yẹn, kí Ọlọ́run fún un ní àlàáfíà. Dókítà tó máa bá mi sọ̀rọ̀ lórí asthma ti wà níkàlẹ̀. Dókítà mi, àwọn náà ni Dókítà Olúfúnmi Olúṣọ̀gà. Wọ́n wá láti Think and Health Safety Clinic. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ra wa, ẹ káàárọ̀ wa.
Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin brothers and sisters wa, ẹ̀yin mummy àti daddy wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ọ̀rẹ́ yín, ẹni tẹ̀mọ̀ bẹ́ẹ̀ ní mo owó náà ni Odúnúwà Aisha Ìmọ̀fólókò. Kò sẹ̀ ní ìdíkì tí máa sọ pé báyìí ni mo ṣe jẹ́. Mo kí yín, ẹ kú kalẹ̀. Ẹ gbogbo ojú tẹ fi ń wò wá náà, bẹ́ẹ̀ ni kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ wọ̀ nídìí.
Àmín.
Ẹ bá wa kí àwọn brothers and sisters yẹn tó wà nílẹ̀.
Ṣe rí dókítà mi, àwọn gan ti di sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n sọ pé òdú làwọn, àwọn ò kì í ṣe àìmọ̀fólóko, torí pé tó wáyé pé ẹ̀yin jẹ́ olólùfẹ́ Orísun, tẹ́ ń wo iléeṣẹ́ yìí, tẹ́ ń wo lójoojúmọ́ ni, ẹ mọ̀ pé òdú ni wọ́n lóòótọ́, wọ́n ń ṣàìmọ̀fólóko, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ lórí àwọn ètò wa lóríṣiríṣi. Àwọn náà ti di sọ̀rọ̀sọ̀rọ̀. Dókítà, ẹ káàbọ̀.
Ẹ rà mà.
Láì dènà pẹnu, èmi ti sọ ìwọ̀nba díẹ̀, ó tẹ̀ tilẹ̀ jẹ́ wípé olóòtú mi ò kọ̀ gbà mí láàyè láti sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, nítorí bó bá tú mi sílẹ̀, èmi náà yànnà náà dáadáa. Àmọ́ èmi ò kì í ṣe dókítà akọ́ṣẹ́mọṣẹ́, ọ̀rọ̀ ẹ lè dùn lẹ́nu mi. Mo ti sọ nǹkan tí asthma tó jẹ́, wípé ó jẹ́ ikọ́ tó ń bá afẹ́fẹ́ rìn, èyí tó ń pè ní airborne disease.
Oyè wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, airborne disease, bẹ́ẹ̀ni,
Ó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ wípé ibi tí èémí máa ń gbà àti ẹ̀dọ̀fóró, ìyẹn lungs, ló máa ń bá jà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí wá ọ̀nà owó wá ni èèyàn lè fi kó ikọ́ yìí? Ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ìbéèrè mi.
Ok, ẹ ṣé olóòtú. Kò sí ẹni tí kò ní àìsàn kan tàbí ṣùgbọ́n lára. Ṣùgbọ́n ikọ́ asthma jẹ́ ikọ́ tí àwọn olóyìnbó mọ̀ sí long term chronic disease. Léyìí tó jẹ́ ikọ́ tó jẹ́ wípé ó lágbára gan, tó máa ń gba ẹ̀mí, ó máa ń gba ẹ̀mí, ó máa ń gba àkókò.
Tó dẹ̀ máa ń pẹ́.
Ṣùgbọ́n tí èèyàn bá ti mọ òògùn àìsàn, kò ṣẹ̀ tún di pé wọ́n ń túmọ̀ báwo ni a ṣe fẹ́ rìn àbí báwo la ṣe fẹ́ gbà fún èèyàn. Ṣùgbọ́n tí èèyàn bá ti mọ̀ wípé àsìkò tí nǹkan yìí bá ti ń bọ̀, nǹkan báyìí ló yẹ kí n ṣe, nǹkan báyìí kọ́ ló yẹ kí n ṣe, á ní àlàáfíà tó pé. Ikọ́ asthma jẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àìsàn tó jẹ́ wípé tí ó bá kúrò nínú kan, tí ò bá tọ́jú ara ẹ̀ dáadáa àbí tí ò bá mọ̀ wọn ara ẹ̀, á tún di wípé láìpẹ́ láìpẹ́ náà á tún gbé. Kàkà bẹ́ẹ̀, tó bá tún lo oògùn tó jẹ́ wípé ó bá ikọ́ tá à ń wí, ó bá wí, á tún di wípé a máa lo bí nǹkan tó yẹ kó lò láàárín ọ̀sẹ̀ kan, a máa lo bí oṣù 2, oṣù ọdún 2 àti ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ikọ́ asthma jẹ́ ikọ́ tó jẹ́ wípé lákọ̀ọ́kọ́, ẹni tó bá ní ẹni tó bá mọ̀ sí asthmatic patient, wọ́n máa ń gbà wọ́n lámọ̀ràn kí wọ́n máa lo nǹkan táwọn olóyìnbó ń pè ní inhaler. Inhaler yìí jẹ́
Dókítà, màá nídìí àti kọ́ọ̀tì yín níbẹ̀ torí ẹ ti fẹ́ máa gbé mi rìn. Ẹ ti fẹ́ máa gbé mi rìn. Kẹ́ tó wọ gbogbo bẹ̀yẹn, torí mo sì ní ìbéèrè lórí gbogbo àwọn yẹn. Kẹ́ tó wọ bẹ̀yẹn, ọ̀nà wo lèèyàn lè fi kó ikọ́ yìí?
Okay.
Ọ̀nà wo?
Èèyàn lè kó ikọ́ yìí.
Yàtọ̀ sí pé èèyàn mọ̀ pé airborne disease ni tó ń bá fẹ́fẹ́ rìn, ọ̀nà wo lèèyàn lè fi kó?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ikọ́ yìí jẹ́ ikọ́ tó jẹ́ wípé ó jẹ́ àjogúnbá fáwọn kan tí èèyàn lè kó látara ẹ̀jẹ̀, wípé bí àwọn tó dẹ̀jẹ̀ lé ẹni tó ní irú ikọ́ báyìí lé lórí, á jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa wá láti ìran dé ìran, kò ní ní ìdáwọ́dúró láì ṣe wípé bóyá wọ́n mójútó at one point in life. Then ọ̀nà míì téèyàn tún lè gbà kó, nítorí pé ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó ń bá afẹ́fẹ́ rìn ni, nígbà tí wọn ò bá ṣe ìmọ́tótó agbègbè ibi tí wọ́n ń gbé, tó jẹ́ wípé eruku láti inú ilé-iṣẹ́, àwọn ilé-iṣẹ́ àdáni tó jẹ́ wípé bóyá wọ́n máa ń tan generator, tó jẹ́ wípé èéfín oríṣiríṣi àbí mọ́tò tó jẹ́ wípé ó ti kú tán, Tí ó jẹ́ pé ní àdúgbò àbí ní gbèríko níbi tẹ́ni tó ní irú àìsàn báyìí ń gbé, ó jẹ́ wípé ibẹ̀ ni wọ́n ti ń ṣe irú àwọn mọ́tò bẹ́ẹ̀, tó jẹ́ pé tó bá ti start ẹ̀ lọ́wọ́ kan báyìí, gbogbo eruku tó bá jáde báyìí, òun ló máa fara kó.
Jẹ́ pé gbogbo èéfín, gbogbo kínní.
Àbí ó jẹ́ pé bí àdúgbò tó ń gbé àbí àwọn ọ̀rẹ́ tó ń kó, wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n máa fẹ́ràn àti máa mu bíi sìgá. Kì í ṣe pé bóyá òun fẹ́ràn àti mu sìgá, ṣùgbọ́n látara wípé ó ń bá àwọn èèyàn rìn àbí wọ́n ń gbé ní agbègbè ẹ̀, gbogbo àwọn eruku tó ń jáde láti àtara àwọn èèyàn báyìí á máa bọ́ sí àgọ́ ara ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ó lè fa ikọ́ asthma. Èyí tó tún dàbí pé ó tún fẹ́ dàbẹ̀, torí pé asthma jẹ́ wípé àìsàn tó jẹ́ wípé kò ní àsìkò tó ń fúnyàn, ó kàn lè wá lójijì ni, táwọn òyìnbó mọ̀ sí attack. Á jẹ́ wípé ìgbà míì tí ẹlòmíì bá lùlù bí ìgbà téèyàn ní hypertension ni, tó bá gbọ́ ariwo gbà báyìí, ó lè jẹ́ attack fún ẹlòmíì. So kò sí ọ̀nà tí ẹnì kankan ò lè fi kó asthma. Kódà ẹni tí wọ́n bí mọ́ asthma gan kó àrùn asthma, nítorí pé nígbà tí ó máa ń bá ẹni tó ń rìn ní asthma rìn àbótẹ̀ kọrin ní agbègbè ibi tó yẹ pé àwọn èèyàn kan ti ń wúkọ́, tó yẹ wípé wọn ò fọwọ́ bo ẹnu, látàrí wípé ṣẹmọ̀ tó máa ń wúkọ́ mi oríṣiríṣi kẹ̀lẹ̀bẹ̀ àti oríṣiríṣi nǹkan, àti pé ẹnu yìí atẹ́gùn náà ló ń bá ṣiṣẹ́, inú atẹ́gùn náà ló ń lọ. So ẹni tó yára máa mí nǹkan oríṣiríṣi sínú, tó dẹ̀ yára gbóòórùn, àti ara irú ẹni bẹ́ẹ̀ á fi kó àìsàn asthma.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹni tó bá yẹ pé ẹni tí ó mu sìgá àbí bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ mu sìgá gan, wọ́n kàn ń fín èéfín ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ó ṣeé ṣe kéèyàn kó.
ó ṣeé ṣe kókó
Ṣé ìyẹn túmọ̀ sí wípé béèyàn bá ń gbóòórùn sìgá déédéé, bóyá lágbègbè ó láwọn tó ń mu sìgá, àbí bóyá èèyàn kàn ń rìn lọ, èèyàn kàn tiẹ̀ gbóòórùn ẹ̀ tí kìíní yẹn dẹ̀ ń ṣẹlẹ̀ every time, ṣé ìyẹn túmọ̀ sí wípé bóyá ó ṣeé ṣe kẹ́ni yẹn kó asthma bí ò tiẹ̀ ní nínú ìran?
Yeah, ó ṣeé ṣe kẹ́ni yẹn kó asthma, nítorí pé gẹ́gẹ́ bí ìwádìí àbí bẹ́ẹ̀ ṣe sọ kúlẹ̀kúlẹ̀ oríkì asthma lẹ́ẹ̀kan, ẹni ó jẹ́ àìsàn tó jẹ́ wípé ó máa ń dènà dènà àti mí sínú mí síta. Nígbà tí atẹ́gùn téèyàn mí tí kò bá jẹ́ atẹ́gùn tó jẹ́ wípé ó fẹ́rẹ̀, tí ò sí dọ̀tí, tí ò sí nǹkan kan nù ẹ̀, tó jẹ́ pé ó ti papọ̀ mọ́ nǹkan kan, ẹni tí ò mu sìgá tẹ́lẹ̀ tó dẹ̀ dédé gba àárín àwọn tó mu sìgá kọjá àbí tó bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, tó jẹ́ wípé wọ́n súnmọ́, ó ń bá wọn rìn lóòrèkóòrè ni. Kì í ṣe pé bóyá a sọ wípé ẹni tó mu sìgá ní òrèfé tó yẹ pé kò súnmọ́ rárá, bí ọkọ̀ kọjá lọ tiẹ̀, ẹni tó jẹ́ wípé bí àwọn jọ ń gbé, wọ́n jọ ń ṣọ̀rẹ́, wọ́n jọ ń rìn, lóòrèkóòrè, ó wà ní agbègbè wọn, àwọn táwọn sọ wípé ó yára fún wọn láti kó àìsàn asthma nìyẹn, torí pé àwọn ribs wọn, àwọn bronchi wọn, inú system wọn ló wà.
tó ń wà nínú agbègbè
Nígbà tí gbogbo kíní yìí bá dé díẹ̀ díẹ̀ díẹ̀, á fa nǹkan tí olóyìnbó ń pè ní shortness of breath.
Shortness of breath
yẹn, kò ní lè mí dáadáa, á di wípé ó bẹ̀rẹ̀ sí ń sé èémí. Ẹni tó ti ń mí dáadáa tẹ́lẹ̀ akọ̀dọ̀ bẹ̀rẹ̀ sí ń rí pé, "Ah, kí ló wá ń ṣòun kẹ́ wọ́n máa lè mí dáadáa?" Á bẹ̀rẹ̀ sí ń pariwo, á bẹ̀rẹ̀ sí ń ké gbàjarè pé kó gba òun, àwọn ọmọ kan tó ń ṣòun. Yàtọ̀ síbẹ̀, á tún máa fa nǹkan tí olóyìnbó ń pè ní tightness of chest.
Á máa dàbí pé àyà dì papọ̀.
Di àyà papọ̀, wípé ẹ mà gbà wọn, kí ló wá fẹ́ ṣòun, ṣé kìí ṣe pé ọlọ́jọ́ ti dé báyìí? Tó dẹ̀ jẹ́ wípé tí ẹni bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, á kó gbòjáre.
Ṣé tí ẹ rí lórí ti ọ̀rọ̀ sìgá tẹ́ sọ yẹn, mo ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ gba àjọ lọ sí ilé ẹ̀kọ́ girama, iléèwé girama ní secondary school mate mi ni. Ó ní time kan tí màá tẹ̀ jọ pàdé tí wọ́n á sọ fún mi pé òun ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tobacco. Ó wá nígbà kan tó ṣàìsàn, tó lọ sí ilé ìwòsàn, nígbà tí wọ́n máa ṣe àyẹ̀wò fún, dókítà yẹn láti máa sọ fún mi pé ó ń fa sìgá. Òun wá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé òun kò fa sìgá rí bó ṣe ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tobacco, pé òun ò fà á rí. Dókítà yẹn ní kí ní sìgá ti wà nínú ẹ̀jẹ̀. Torí ìyẹn gan ni màá ti wá fi gbàgbọ́, torí mo á wò pé ṣé kéèyàn kàn máa ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń ṣe sìgá láì jẹ́ ṣe pé èèyàn mú, àbí pé bóyá ibi tí èéfín wà, gbogbo yẹn ló lè fa asthma. Mo lè mọ̀ pé eléyìí pẹ̀lú nǹkan tí ìjọba fi ṣòfin ní àsìkò ìgbà kan pé kí wọ́n máa kó gbogbo àwọn mọ́tò tó bá ń ṣe èéfín pùpùpù, pé kí wọ́n máa kó wọn kúrò nílẹ̀. Kódà mo mọ̀ pé pẹ̀lú nǹkan tí àwọn agbófinró fi máa ń fẹ́ mú mọ́tò bá epo ń ṣe èéfín pùpùpù, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èéfín yìí wọn ò dáa fún ara. Wọ́n máa ń pè ní carbon monoxide. Yes, carbon monoxide. Wọ́n lè sọ pé ìgbà tá a ṣe biology ní school, wọ́n ní carbon monoxide is very very deadly, very very hazardous sí ara wa. Torí náà, gbogbo ibi tẹ́ bá ti rí pé èéfín mọ́tò wà, gbogbo ibi tá ti rí pé èèyàn ń fa sìgá, wọ́n rú fún wọ́n rú, ẹ jẹ́ ká máa tètè kúrò bẹ́ẹ̀ nítorí ìlera ara wa ni.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní ẹni tí ikọ́ yìí ṣe lágbègbè yín, ẹ tètè bá wọn pè wọ́n, ẹ bá mi pè wọ́n pé kí wọ́n súnmọ́ ojú ẹ̀rọ amóhùnmáwòrán wọn, torí pé dókítà akọ́ṣẹ́mọṣẹ́ ti wà nínú ilé tó ń bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn náà sì ní Dókítà Olúfúnmi Olúṣọ̀gà láti iléeṣẹ́ Think and Health Safety. Dókítà, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣeun.
Lẹ́ẹ̀kan kí a tó lọ sókè lọ́hùn-ún, ẹ mẹ́nubà tightness of chest, pé bí káyà máa dàbí pé ó dì papọ̀, shortness of breath, pé máa dàbí pé bóyá èèyàn ń sè mí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè, ṣé àwọn àmì méjì péré yẹn nìkan náà ló wà fún ẹni tí téèyàn fi máa mọ̀ wípé ó dàbí pé òun ti fẹ́ máa ní asthma, àbí àwọn àmì wo ló tún wà yàtọ̀ sí àwọn eléyìí?
Ní àwọn àmì tó tún wà fún ẹni tó ní irú ikọ́ asthma tá à ń sọ yìí ní orí fífọ́. Orí fífọ́ á máa ṣerú ẹni bẹ́ẹ̀, bí ibà náà á máa ṣerú ẹni bẹ́ẹ̀. Ẹ kọ́ rí pé tí àgbègbè yẹn gan bá tutù tó dàbí pé orú mú gan, òun á kàn máa làágùn sẹ́sẹ́sẹ́. Míì tó tún máa ń ṣẹlẹ̀ ní stiffness of body, kò ní lè gbin ara, gbogbo ẹ̀ á dúró sójú kan nítorí pé time yẹn ó ní láti control ara ẹ̀. Bí ìgbà téèyàn gbé nǹkan, á dàbí ìgbà téèyàn gbé nǹkan tó wúwo téèyàn gbé lé àyà ni. Òun ni irúfẹ́ àmì táwọn máa rí fún ẹni tó ní àìsàn asthma. Ẹni tó ní àìsàn asthma yìí á kàn rí wípé gbogbo ohun òórùn sùn àti sùn ó máa nira, nítorí tí aago 12 bá lù, táago 1 bá lù, táago 2, tí gbogbo aago bá lù, ó mọ àsìkò tí àwọn aago yìí lù. Ẹni tó ní àìsàn asthma kẹ̀dẹ̀rẹ̀, ó máa ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní nocturnal asthma, ìyẹn àìsàn asthma tó máa ń ṣẹlẹ̀ lálẹ́, tó máa ń fa sleep apnea, tí kò kí ń fi jẹ́ kí àwọn èèyàn rọrùn sùn. Sọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá wa yànnàná ẹ̀. Ṣé mọ̀ pé asthma tá à ń sọ̀rọ̀ lé lórí, ikọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ikọ́ dẹ̀ ló wà. A ní ikọ́ ẹ̀gbẹ, tuberculosis, TB, a dẹ̀ ní ikọ́ ọ̀fẹ́, èyí tó ń jẹ́ asthma. Ẹ̀yin èèyàn, ẹ lè máa wò pé kí ló tí wọ́n fi ń pe asthma ní ikọ́ ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí dókítà ti sọ, lára nǹkan ẹyọ kan téèyàn fi máa mọ̀ pé ó dàbí pé òun ti ń ní, àbí lára nǹkan tó máa ń ṣe àwọn tó ní, òun ni pé wọ́n ní ẹni yẹn máa dàbí pé bóyá tí ó bá ń mí bíi whistle, bí kò máa blow whistle, wọ́n ní Téèyàn fọ́n fèrè, ẹ̀ṣẹ̀ kéèyàn máa mí, a máa dún bíi àti pé tẹ́ni yẹn náà bá tún wúkọ́, there is this whistling nínú kíní ẹ̀ tó yà lọ́mọ, bí kéèyàn máa ṣe, kéèyàn máa wúkọ́ nísìsiyìí, kó máa dàbí pé ó ń ṣe.
Wọ́n téèyàn fọ́ fèrè. A máa dún bí ìgbà téèyàn kọrin. A máa pọ̀ kẹ̀lẹ̀bẹ̀.
So irú àwọn nǹkan báyìí torí ẹ̀ lọ́ fi ń pè ní ikọ́ fèé. Dókítà.
Ikọ́ súfèé. Ọkọ̀ọ̀kan sọ pé ikọ́
Ikọ́ fèé, ikọ́ súfèé ni. Ẹ wò mo ẹ̀ṣẹ̀ gbọ́n yẹn, dókítà ti kọ́ mi ní Yorùbá kan nísìnyí. Kí ni ìfarajọra tó wà láàárín ikọ́ ẹ̀gbẹ, tuberculosis, àti ikọ́ fèé, asthma?
Ẹ ṣe olóòtú. Ẹ jẹ́ ká mú láti bó ṣe pè wọ́n.
Ẹmu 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 ẹmu.
Ikọ́ fèé, ó jẹ́ ikọ́ tẹ́ pé téèyàn bá ń wo, èèyàn máa súfèé, èèyàn máa gbóríṣiríṣi ohùn. Ikọ́ ẹ̀gbẹ, ó jẹ́ ikọ́ tó dàbí ìgbà tí wọ́n jùyàn sínú gorodome. Tẹ́ bá jùyàn sínú gorodome, ẹ mọ bí gorodome ṣe máa
máa dún.
Náà ìyàtọ̀ tó wà láàrin wọn ni wípé ẹni tó ní ikọ́ fèé, tó bá wú kẹ̀lẹ̀bẹ̀ jáde, kò sí ẹ̀jẹ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ní ikọ́ TB, tuberculosis, tó bá wú jáde, ẹ rí pẹ̀lú ẹ̀jẹ̀.
Dandan ni pé kó ní pẹ̀lú ẹ̀jẹ̀.
Ẹ rí pẹ̀lú ẹ̀jẹ̀. Nítorí sọ nǹkan tó fẹ́ dàbí pé ó fa ìyàtọ̀ gédégédé láàrin àwọn méjèèjì nìyẹn.
Àmọ́ ẹlòmíì tó bá jẹ́ pé bóyá ṣé tíyàn bá wúkọ́ tó dẹ̀ ní ẹ̀jẹ̀ nínú, ṣé ẹni yẹn, ó túmọ̀ sí pé ẹni yẹn ti ní ikọ́ ọ̀fẹ́ ni? Ó ti ní ikọ́ ẹ̀gbẹ. Ṣé ikọ́ ẹ̀gbẹ nìkan?
Symptom ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ikọ́ ẹ̀gbẹ ló máa ń sábà rí bẹ́ẹ̀ yẹn.
Ikọ́ ẹ̀gbẹ nìkan ló máa ń sábà rí báyẹn. Torí ẹlòmíì wà tó máa sọ wípé ó dàbí pé ọ̀fun ń dùn ún, àwọn wúkọ́ bá táwọn máa tún bí ẹni tó ní sore throat, bí ọ̀nà ọ̀fun dùn, pé bí àgbà táwọn wúkọ́ ẹ̀jẹ̀ wà ń bẹ̀, kó má jẹ́ pé ó máa fa ìpayà pé àwọn tí ń ní ikọ́ ẹ̀gbẹ.
Bí ìgbà tó ní sore throat. No, ẹhẹ́, ok, nǹkan tẹ̀ ń ṣe láti sọ nìyẹn.
Torí ẹ̀ ni mo nǹkan tó dà ẹ lè bá mi sọ fún àwọn èèyàn.
Kò ń ṣe wípé ẹni tó bá wúkọ́ kẹ̀lẹ̀bẹ̀ pẹ̀lẹ́jẹ̀, kì í ṣe pé bóyá ó ní ikọ́ ọ̀fẹ́ nìkan o.
Ikọ́ ẹ̀gbẹ.
Ikọ́ ẹ̀ ó ní ikọ́ ẹ̀gbẹ nìkan. Ó ń fara pẹ́ àwọn àìsàn míì tó jẹ́ wípé bí àìsàn àgbàlagbà, ìyẹn ò túmọ̀ sí wípé bẹ́ẹ̀ ẹni yẹn ti kó tuberculosis. Ṣùgbọ́n àwọn onímọ̀ sáyẹ́ǹsì fìdí ẹ̀ múlẹ̀ pé tẹ́ bá fẹ́ yọ̀nàná ìyàtọ̀ tó wà láàrin ikọ́ ọ̀fẹ́ àti ikọ́ ẹ̀gbẹ, kẹ̀lẹ̀bẹ̀ yẹn, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ differentiate àwọn méjèèjì.
ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wà
So nǹkan tó ń fà gangan gangan nìyẹn. Ẹlòmíì, ó lè jẹ́ pé bóyá ọ̀fun tí ń dùn tipẹ́tipẹ́, tí olóyìnbó mọ̀ ní sore throat, tó jẹ́ wípé a ní irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ látàrí wípé ó ti fi agbára fi try láti ṣe ọ̀fun ẹ̀, ó ti lo oríṣiríṣi nǹkan láti jẹ́ wípé ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ó kàn lè jẹ́ wípé bí ó ní cold, common cold, kó jẹ́ wípé ó ní irú àwọn àmì báyìí. Ẹlòmíì ti dẹ̀ lè wà kó jẹ́ wípé bí àìsàn àgbàdé, kó jẹ́ wípé ó ti ń wúkọ́ yìí léra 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 léra, tá a mọ̀ sí wípé àwọn tó jẹ́ wípé bí wọ́n ti dàgbà tó jẹ́ pé àwọn lè expose ara wọn sí òtútù, irú àwọn èèyàn báyìí wọ́n lè wúrú kọ́ báyìí kó bá jáde, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí wọn ò ní, ẹ̀jẹ̀ tó máa jáde bẹ́ẹ̀ ò ní tó ilé tí a rí ní ara tuberculosis.
ẹni tó ní ikọ́ ẹ̀gbẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ìgbà tí mò ń kà nípa asthma, mo kà pé ìsọ̀rí méjì la lè pín sí, allergic and non-allergic. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi yànnàná ẹ̀ fún àwọn èèyàn tó máa sọ wípé allergic asthma, kí ló túmọ̀ sí? Tó máa sọ pé non-allergic, kí ló túmọ̀ sí?
Allergic asthma dàbí àwọn tó dáyé bá asthma, àwọn tó dáyé bá látàrí wípé wọ́n kó lára èèyàn kan ni, àwọn la lè fi allergic classify. Àwọn non-allergic, àwọn no, àwọn non-allergic la lè sọ pé wọ́n dáyé bá, àwọn allergic la lè sọ pé wọ́n jogún bá nínú ìran. Náà tó bá wá sọ pé allergic and non-allergic, ó ní àwọn nǹkan kan pàtó tó yẹ kí wọ́n yẹra fún, tí wọ́n yẹra fún, tó jẹ́jẹ́ wípé àwọn lè má ṣàkíyèsí, ṣùgbọ́n àwọn kíní yẹn máa ń ṣẹlẹ̀, tó yẹ pé kété tí kíní yẹn bá ti ṣẹlẹ̀ tán báyìí, ikọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
tí wọn ò yẹra fún.
Ìyẹn ni fáwọn tó ní allergy. Àwọn tó ní allergy míì ló lè jẹ́ wípé bóyá nínú yàrá yẹn ó kórìíra, àwọn tó kórìíra, àwọn náà lè sọ pé àwọn tó ní allergy, ó kórìíra wípé bóyá kéèyàn kọ́ paint kó fi mú gbóòórùn paint, látàrí ẹ̀ ó lè kó asthma.
Gbóòórùn.
Ìmíì ó lè jẹ́ wípé bóyá kòkòrò aáyán oríṣiríṣi ó pọ̀ nínú agbègbè yẹn, tó yẹ pé wọn ò take care agbègbè yẹn, ó wá fi mú gbóòórùn aáyán
Inú ilé yẹn. Aáyán máa ń rùn, torí aáyán rùn.
Ìyí táwọn tó wọn lóyìnbó pè ní dust mite, ó lè ti àtàrà yẹn náà ó lè kó. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ó lè jẹ́ wípé orí ibùsùn ẹ̀, bóyá bedsheet tó fi ń sùn àbí pillowcase ẹ̀, bóyá wọn ò fọ̀, bóyá wọn jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé wọ́n máa lo oṣù kan àbí oṣù 2, àtàrà yẹn náà ó lè kó.
Tó bá ti ń gbóòórùn ìdọ̀tí
Bẹ́ẹ̀ ni, nítorí ìyẹn lè fa allergy, nítorí pé ikọ́ asthma gan jẹ́ ikọ́ tó jẹ́ pé kò fẹ́ dọ̀tí. So allergy tó wà ń bẹ̀ gangan gangan nìyẹn fẹ́ni tó jẹ́ pé wà allergic to asthma.
Àti wípé ẹni tí àwọn tó máa ń dín epo, tó máa ń tí èéfín máa gba gbogbo inú ilé.
tó máa ń dín epo, tó máa ń gbá epo, tó máa gba gbogbo Àwọn ìyẹn gangan allergy tá à ń sọ gangan nìyẹn.
Kò tó lè anything tó lè trigger
Àbí ẹnìkan gbá epo nínú tó lè trigger ẹ̀, òun là ń pè ní allergy. Now tá bá wá sọ pé non-allergic, tá bá wo àwọn tó jẹ́ wípé ó kàn ń kọjá lọ, olóòrẹ́ kan ó mu sìgá, ó ṣe kíní kan, ó ti mu sìgá yẹn, sìgá yẹn rárá bọ́ símú ẹ̀ báyìí, ṣe wípé bóyá allergy yẹn náà pọ̀ lára ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn allergy yẹn kéékèèké kéékèèké ó fi sí ẹ lára báyìí, ó ti kó. Àbí ó kọ̀ gbọ́n pé èèyàn kan ń wúkọ́, nítorí pé airborne disease tá à ń sọ yìí náà ni, ó kọ̀ wúkọ́ ní àtàrí ẹ̀ àti bẹ̀ oko. So àwọn differences tó wà láàrin yẹn tó wà allergic àti non-allergic ni.
Tí èèyàn bá ń ṣe eré ìdárayá amárata kébé, exercise, àbí ó ń ṣiṣẹ́ agbára, ikọ́ asthma ṣé ó lè dìde láti bẹ̀?
Bẹ́ẹ̀ ni, àwọn míì máa ń develop asthma látara bẹ̀, pàápàá tó bá jẹ́ wípé wọ́n ṣe eré ìdárayá yìí ní
àṣejù.
Àṣejù, àbí nínú ilẹ̀ tútù, àbí nínú agbègbè tútù, wípé ó dàbí pé ara mi ó fẹ́ máa ṣe kí ni wo, jẹ́ kí n sáré, jẹ́ kí n ṣeré ìdárayá, jẹ́ kí n fò sókè, jẹ́ kí n tó bá wá ṣe kó nira jù, kì í ṣe wípé kó má ṣe rárá, ṣùgbọ́n kó wá nira jù, kó ṣe ní ṣe àṣejù, àti bẹ́ẹ̀ ó lè kó attack.
Mo wá fẹ́ béèrè, àwọn tó jẹ́ wípé láti inú ilé wọn, ẹ̀rọ amúlétutù ní AC, tó bá ti kúrò nínú AC inú ilé, wọ́n máa bọ́ sínú mọ́tò AC, tó bá ti bọ́lẹ̀ nínú mọ́tò AC, wọ́n máa wọ inú ọ́fíìsì AC, wọ́n tún kúrò mẹ́wọ́n, wọ́n tún padà. Àtàwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣí fáànù sáyà 24/7, ẹlòmíì máa àwọn fáànù ńlá yẹn, wọ́n máa darí ẹ̀ sáyà wọn ni. Ǹjẹ́ gbogbo àwọn eléyìí lè ṣokùnfà?
Ẹ tẹ́ bá wò dáadáa, nítorí pé ikọ́ asthma náà nítorí tútù tí mo dárúkọ Bẹ́ẹ̀ ni, ikọ́ asthma náà pín sí nǹkan tá à ń pè ní influenza àti pneumonia.
torí tútù tẹ dárúkọ àti omi tútù náà.
Now, àwọn influenza àti pneumonia yìí, bacteria ni wọ́n bá ṣiṣẹ́. Now, ẹni tó fi ṣí ara ẹ̀ sí atẹ́gùn, àbí tó sùn lẹ́lẹ̀ tó tutù, àbí tí ò mọ ara ẹ̀ tó yẹ kó cover rẹ̀, ó ti kulẹ̀ mọ̀ wípé òun máa ní àwọn nǹkan bíi common cold, bíi influenza, bíi pneumonia. Àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ tó fara mọ́ asthma nìyẹn.
Asthma nìyẹn.
So látara bẹ̀, ẹlòmíì ó lè sọ pé òun ní asthma, ṣùgbọ́n ní nǹkan tútù ara ẹ̀ náà ni.
Nítorí pé bàbá wọn ní asthma, àwọn ọmọ làwọn yẹn jẹ́. So nígbà táwọn bá yẹ tí bàbá bá dẹ̀ ti ní àwọn ọmọ, ẹ ti mọ̀ pé ìwà tí bàbá ń wù náà làwọn ọmọ ń wù, tó ti di dandan kó jẹ́ wípé ó yẹ ká yẹra fún. So nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan nìyẹn.
Dókítà, mo torí mo need pé kẹ́ ẹ yànnà náà àwọn kan, torí ẹlòmíì kúndùn omi tútù, ẹlòmíì kódà olóyún mi wà tó jẹ́ wípé kò lè mu omi lásán àfi omi tútù, àfi omi tútù. Ẹlòmíì dà tó jẹ́ pé kò kúndùn kó máa sùn lórí ibùsùn, ilẹ̀ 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 yẹn tutù, kílẹ̀ kó ṣáà tutù. Dókítà ní gbogbo eléyìí wọ́n lè bí ikọ́ asthma. Dókítà, ẹ kú àtúntúnú látàárọ̀. Ìbéèrè tí mo wá ní fún yín nísìnyí pé ṣé rí àwọn tó máa ń ní ikọ́ asthma tí mo ti ń rí, torí àwọn èèyàn bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń sábà mú inhaler dání. Kí ni iṣẹ́ inhaler yẹn gangan?
Ẹ nítorí wípé passage tí à ń gbà mí sínú mí síta yìí, tí olóyìnbó mọ̀ sí lungs, ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí òun máa ń contract, ó máa ń relax, ó máa ń contract, ó máa ń relax. Ìyẹn túmọ̀ sí pé a máa fún, a máa jùlẹ̀, a máa fún, a máa jùlẹ̀. So nígbà tá a bá ń sè mí, báwo ni mo ṣe fẹ́ fi kọ́kọ́ ṣe àpẹẹrẹ? Ok, ó dàbí ìgbà tí a mú fùkẹ̀fùkẹ̀ dání ni.
Tá à ń fún báyìí.
Tá à ń fún báyìí. Ṣé mo pé tẹ bá tẹ̀ Ẹ̀ tún jọwọ́lẹ̀.
Ẹ̀ tún jọ wọlé.
Tẹ bá tẹ̀, á lọlẹ̀. Tẹ bá jọwọ́lẹ̀, á wú. Nítorí pé a nílò irú àwọn nǹkan báyìí fún daily activities wa, bá ṣe ń lọ, bá ṣe ń rìn káàkiri, bá ṣe ń jẹun, bá ṣe ń gòkè, bá ṣe ń sọ̀kalẹ̀, ó wà very very important. Ṣùgbọ́n nígbà tí kọ́lọ́fín bá ti wà nínú iṣẹ́ tí àwọn kìíní ń ṣe, á fa ìnira. So nígbà tí a bá wá sọ wípé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè lẹ́ẹ̀kan, tá a bá wá sọ wípé lungs wa ṣe pàtàkì when it comes to breathing. So tí obstruction bá ti wá wà, tó jẹ́ wípé nǹkan kan ti dènà de àti máa mí sókè, máa mí sílẹ̀, tí olóyìnbó mọ̀ sí inflammation, á di wípé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní shortness of breath. Pàápàá ẹni tó ní asthma nìkan kọ́ ló ní shortness of breath, torí àwọn èèyàn máa ní ẹ ṣé torí pé òun wá sí èmi sìn, òun ti wá ní pé òun ní shortness of breath ni.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi tú àárín yẹn.
Kò ṣe wípé torí pé bí ó ní shortness of breath
ó ti ní asthma nìyẹn.
Ẹni tó jẹun lájẹjù,
òun gan lè ṣe
tó jẹun lájẹjù tí ò sùn, tó wá sùn lé lórí, àwọn gan ní shortness of breath.
So dókítà, téèyàn bá jẹun, bóyá èèyàn jẹun bíi aago 10 alẹ́ nísìn, tí ò rìn lọ rìn bọ̀, tí ò ní bí ọkọ̀, ó kàn jẹ Ẹni lẹ́tù jẹ ẹ̀bà.
Bẹ́ẹ̀ni. ó wà bọ́ sórí ibùsùn. Ó tún wá jẹ́ bà.
Ó tún jẹ bà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣé mọ̀ nígbà tí digestion gba àwọn enzyme tó fara tó responsible yẹn, àwọn èròjà tó fara pẹ́ ẹ pé kí oúnjẹ digest, kó lọ sínú ẹ̀dọ̀fóró, láti inú ẹ̀dọ̀fóró kó lọ sínú Kó wá jáde, kó dìgbẹ́, kó dìtọ̀.
Kó lọ sí gbogbo ibi tó yẹ kó lọ.
Nígbà tí wọn bá ráyè ṣiṣẹ́ tó ti sùn, ó sùn, àwọn náà ń sùn ni. Tó wá di wípé ẹ̀bà yìí ojú kan ló wà, kò rí bí lọ, kò rí bí bọ̀, ó ò fi rìn, kò rí ibi tó ń gbà wọlé, kò rí ibi tó ń gbà jáde. Á wá di pé tó bá rẹ̀ ibi tó ń máa gbà wọlé, tó ń máa gbà jáde, tó ń bá yọ ẹ́ lẹ́nu, wàá dìde. Á wá di pé amọ́ okùn ẹ̀mí, amókùn ẹ̀mí ẹlòmíì dání, ẹlòmíì á máa pariwo látọjú oorun pé òun lálàá burúkú.
Dókítà, tó tí a bá jẹ́ bá tó le tí ò dẹ̀ ráyè digest bó ṣe
A máa fàlà burúkú ń gbà mí.
Bó ṣe ń lọ lábala lètò, ètò ní bó ṣe ń lọ lábala ìlera. Sekinat náà ló ṣì wà lórí ètò pẹ̀lú dókítà Olúfúnmi Olúṣọ̀gà tó wá láti Think and Health Safety. Ẹ kú ìkàlẹ̀. Mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àrùn, ó máa ń ní bí àwọn àsìkò tí àwọn àrùn kọ̀ọ̀kan máa ń di, tó máa ń dàbí olóde, tó máa ń bẹ́ sílẹ̀ bí olóde, tó máa ń táwọn olóyìnbó ń pè ní epidemic.
Epidemic.
Ó ní àsìkò tí outbreak of epidemic máa ń wà. Ǹjẹ́ asthma ní àsìkò àbí àkókò kan pàtó tó jẹ́ pé ó máa ń bẹ́ sílẹ̀ tó máa ń di epidemic?
Ẹ kò sí àsìkò tí asthma ò lè bẹ́ sílẹ̀. Ṣé nígbà òtútù ni, ṣé nígbà ẹ̀rùn ni? Pàápàá ká wò pé àwọn ọmọdé, àwọn ọmọ egungun wọn yòlò, tẹ́ wípé egungun wọn ò strong, ẹ àwọn yára kó irú asthmatic attack tá à ń sọ yìí ju even àwọn àgbàlagbà míì náà tó yẹ wípé egungun wọn ti soft, wọn ti dàgbà, egungun wọn ò le bí ti tẹ́lẹ̀ mọ́. Nígbà ẹ̀rùn náà, nítorí pé gẹ́gẹ́ bí a ṣe ní kọ́fẹ́ àti kọ́ ẹgbẹ́, àsìkò ẹgbẹ́ àti àsìkò òtútù, àwọn time tí a máa ń rí àwọn àmì Asthma nìyẹn.
ẹgbẹ́, Bẹ́ẹ̀ ẹ níbẹ̀ sọ fún mi pé àsìkò ẹ̀gbẹ la máa ń rí kọ́ ẹ̀gbẹ.
Mi ì sọ bẹ́ẹ̀ o. Mi ì sọ pé àsìkò ẹ̀gbẹ́ la máa rí kọ́ ẹ̀gbẹ́ síta tẹ̀rọ ní bàbá àwọn aráalé o.
Àsìkò ẹ̀rùn la máa ń rí kọ́ ẹ̀gbẹ.
Mi ì sọ bẹ́ẹ̀ o. Èmi fẹ́ kí ọkọ̀ kò tì mí, but àwọn àsìkò yẹn, àsìkò ẹ̀gbẹ́ àti àsìkò oòrùn, mo fẹ́ ká máa ṣàkíyèsí.
Ọlọ́run á máa tiẹ̀ ṣàbò lórí wa. Mo máa ń gbọ́ pé ó máa ń ní ọjọ́ orí tíyàn máa ń dé tó máa ń dàbí pé bóyá àrùn asthma yẹn ó máa ń lọ.
Okay.
Whereas àwọn ẹlòmíì tó máa ń sọ wípé àrùn yìí, ó jẹ́ àrùn láéláé tí ò kí ń lọ láéláé. Àwọn kan tó dẹ̀ torí ẹni tí ó ń ṣe, bóyá ẹni yẹn, mo mọ̀ pé Ọlọ́run àti ẹ̀dá wọlé náà. Ẹni yẹn sọ fún mi pé nǹkan tí wọ́n máa ń sọ fún òun ni wípé tóun bá ti dàgbà dé stage kan, ó máa lọ definitely. But nǹkan tí mo máa ń gbọ́ táwọn doctor máa ń sọ ni wípé chronic severe disease ní tó jẹ́ wípé for ó máa ń wà for a lifetime nígbà míì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ní tòótọ́ ni wípé ó ní àsìkò tí èèyàn máa outgrow ẹ̀, àbí is it a lifetime?
Nǹkan tí mo lè sọ sí yẹn ni wípé ẹni tó bá outgrow asthma, ó jẹ́ ènìyàn kan tó mọ̀ wípé ìlera wọn, ìlera òkúkúdùn ló jẹ́ fún un, tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá wù tó bá gbà lòun máa fi ń fún un nígbàkigbà ní àsìkò kásìkò ni. Ó ti mọ̀ ìgbà tí kinní náà ń bọ̀, ó ti mọ̀ ìgbà tó máa dé, ó ti mọ̀ àsìkò tó ń bọ̀, ó ti mọ̀ bó ṣe ń rìn. Tòun náà ti gbáradì wípé ìwọ kẹ̀, ò ní bá mi nílé lọ́tẹ̀ yìí. So àwọn ìyẹn ni mo lè sọ wípé àwọn ìyẹn ni wọ́n ní àkókò tí wọ́n jẹ́ wípé wọ́n ti wá wò wípé asthma ò lè borí àwọn ọmọ, àwọn máa borí asthma. Ṣùgbọ́n ẹni tí kò mọ wọn rẹ̀, tí ò mọ̀ tó ń yàtọ̀ sósì, tí ò ready láti náwó sọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀, àwọn yẹn ni asthma máa ń bá fa ní òrèkóòrè tó fi di long term chronic disease.
Tí ò dẹ̀ ní lọ láéláé.
Bẹ́ẹ̀ni. So irúfẹ́ oríṣi èèyàn méjì ló wà ń sìn: ẹni tó ready láti náwó sí ìlera àti ẹni tí ò ready àti náwó sí ìlera.
Àtẹni tí ò ready. Ẹni tó bá ready àti náwó tí ò wá sówó lọ́wọ́ nǹkan.
Ẹni tó ready láti náwó tí ò sówó lọ́wọ́ ẹ̀, ó dàbí ẹni tí ò náwó rárá náà ni. So category ẹni tí ò náwó sí ìlera rẹ̀ ni ó ṣì wà.
But mo máa ń gbọ́ pé tí gẹ́gẹ́ bí a ti sọ lẹ́ẹ̀kan pé asthma nísìn, ó jẹ́ nǹkan tíyàn lè kó nípa ìran, pé ó wà hereditary, tó bá ní nínú ìran èèyàn, ó possible kí ẹni náà kó tó ní kó gbà through ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni. Inú ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ bèrè irú àwọn, torí nǹkan tí àwọn èèyàn sọ fún mi ni pé tí ó bá jẹ́ pé hereditary asthma, tó bá jẹ́ pé hereditary, títí ayé lẹni yẹn máa ní. Tó bá jẹ́ pé ẹni yẹn kọ̀ ní naturally, ó máa ní àsìkò kan tó máa lọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí dókítà, mo sì ní ìdí àlàyé sí lórí ẹ̀.
Ok, tẹ́ bá sọ pé hereditary, tẹ́ bá sọ wípé ẹni tó dáyé bá àbí ó jogún bá nínú ìran, inú ẹ̀jẹ̀ nìyẹn wà.
Kó jogún bá nínú ìran ni, ó ti wà nínú ìran wọn.
Ìkọ̀kọ̀ náà la ṣe ń sọ, ẹni tó jogún bá àti ẹni tó jogún bá, ìkọ̀kan náà ni, ìjọkọ̀ náà ni wọ́n máa dẹ́kun ìwà asthma. Báwo dẹ̀ lẹ́sẹ̀ lè dẹ́kun ẹ̀? Àwọn tí wọ́n múra tán, wọ́n ti wá ṣe tán pé ah ah, asthma tó gbowó gbowó gbògùn gbògùn yìí, àwọn ti mọ irú nǹkan tó ń kọ sí àwọn, àwọn dẹ̀ ti mọ nǹkan táwọn máa ṣe. Ṣé ẹni tó ti tọ́jú ìnílà ẹni, àbẹ́ni tó ti mọ ògùn tó yẹ kó lò, àbó ti mọ nǹkan tó yẹ kó sá fún, àbó ti mọ ibi tó yẹ kó yẹra sí, ni ẹ máa sọ wípé kò ní kógun járe asthma? Ó ti di dandan náà, ẹni yẹn máa borí asthma. Ṣùgbọ́n ẹni tí kò lè náwó, tó jẹ́ wípé wọ́n sọ fún wípé tó bá máa ṣe ìtọ́jú àìsàn tí ò gbóògùn yìí o, ó máa múra o, tó jẹ́ wípé kò mọ àsìkò tó ń bọ̀, kò tiẹ̀ ní àkíyèsí, tó bá ti wá, ó ti mọ̀ wípé òun mọ ibi tóun máa sáré lọ. Kò ójọ́ tó yẹ pé òun máa sáré lọ síbẹ̀, ẹni yẹn lè má sí bẹ́ẹ̀, tó jẹ́ wípé ẹlòmíì láti tún gbàbẹ̀. So òun la ń sọ fáwọn èèyàn pé ẹni tó ní àkíyèsára, tó mọ̀gbà tí kíní ń ṣẹlẹ̀, tó mọ̀gbà tí kíní ìfẹ́ wọlé, tó mọ̀gbà tí kíní ìfẹ́ jáde, òun gángan ló mọ oògùn asthma, òun gángan ló borí asthma.
Agbára Ọlọ́run tábàárẹ̀ ni tí àrùn yìí ṣe ní wákàtí àti ọ̀wọ̀ yìí, bí Olódùmarè ọba ò ti kúrò lórí ìtẹ́, àìsàn náà á fi yín sílẹ̀ lágbára Ọlọ́run. Kì í ṣe death warrant fún yín o, torí ẹlòmíì ti sọ̀rọ̀ ìtìnú pé wọ́n sọ pé ikọ̀ asthma títí láéláé ló máa ń wà. Ṣùgbọ́n èmi fẹ́ jẹ́ kí ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run wípé kò sí irú àìsàn, kódà kó má jẹ́ asthma gan, kó jẹ́ àìsàn míì tó tún burú jù lọ ní, lágbára Ọlọ́run, àlejò ní nínú àgọ́ ara yín, ó dẹ̀ máa fi àgọ́ ara yín, ó máa fi sílẹ̀. Dókítà, báwo lèèyàn ṣe lè dènà ẹ̀?
Yá, oríṣiríṣi ọ̀nà lèèyàn gbà dènà ẹ̀. Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé kéèyàn get inhaler, ẹ̀yìn tó bá mọ̀ pé òun ní asthma yìí, òun ní lóòrèkóòrè.
Ká tó dé ibi ẹni tó ní, ẹni tí ò tí ì ní rárá báyìí, báwo ló ṣe lè dènà ẹ̀?
Ẹni tó ì tí ní rárá, ó máa yẹra fún àwọn àmì tá a ti sọ tẹ́lẹ̀.
Bí èéfín.
Bí èéfín.
Bí sìgá.
Bí sìgá.
Ká máa dín epo kó máa gba gbogbo lé.
bí gbogbo kòkòrò Kí ìdọ̀tí wà ní agbègbè, kó má ṣe mọ́tótó, bí kó máa bá àwọn tó mu sìgá rìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bí orí ibùsùn ẹ̀, irú aṣọ tó wọ́n tẹ́ sórí ibùsùn, kó má kọjá ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, láti sọ pọ́sẹ̀ 2, ó ti bẹ́ lórí ẹni tó jọ ń sùn lórí ibùsùn yẹn. Ṣùgbọ́n tó bá ti ń dọ̀tí, kó change ẹ̀. Àbí irú pillowcase tí ẹlòmíì fi ń rọrí, ibi ìrọ̀rí tó fi ń rọrí sùn, káàkà fọmọdé ni àbí fàgbàlagbà, kó make sure pé àwọn change pillowcase yẹn, nítorí pé òórùn tó ń jáde láti ibẹ̀ lásán. Nítorí pé tá bá sùn, mo fẹ́ ká mọ̀ wípé a máa ń làágùn ní oríṣiríṣi ọ̀nà, láti inú etí, láti inú imú, láti inú ẹnu àti láti ara. So gbogbo àwọn òògùn Tàdé ńlá yìí, nígbà tá a ti ṣiṣẹ́ látàárọ̀ tá a kọ, ẹlòmíì ò kì í lọ sí ilé, kò lọ sí bedroom láti lọ ṣanra, a kò bọ́ sórí bẹ́ẹ̀dì ni. So gbogbo àwọn òórùn yìí lásán, àwọn gan ní kẹ́míkà tí wọ́n gan tí wọ́n release, ìyẹn lásán tó láti kó asthma látara ẹ̀. Then ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ tó tún mọ̀ pé òun tuntun òun fẹ́ dènà àrùn asthma yìí, a máa ní nǹkan tí wọ́n ń pè ní hot water bath.
A máa fomi gbóná wẹ̀, omi tó bá lọ́wọ́rọ́.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣe gbogbo gbà omi tútù àbí ó kọ́ lodò. Irú àwọn tó máa ń sábà lọ swimming pool, o mọ̀ wọn rẹ, o sọ pé òun ṣe exercise, o lọ sí swimming pool, àbó bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọn sọ pé wọ́n ṣeré ìdárayá, ìwọ náà wá ló bá wọn sáré. Irú àwọn nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ yẹra fún. So ju gbogbo ẹ lọ, kíyàn mọ̀ wọn rẹ̀ òun lójú.
Ìmọ̀ wọn ara ẹni nílékè ọ̀wọ́ ẹ̀bí Yorùbá ṣe máa ń sọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa àrùn, tá à ń sọ̀rọ̀ nípa àìsàn, ṣe mọ̀ wípé wọ́n máa ń fẹ́ ní àwọn ìfarajọra lóríṣiríṣi? Wípé orí ń fọ́yàn kò túmọ̀ sí wípé bóyá ibà nìkan ló ń fà, typhoid náà lè fà, nǹkan míì lè fà. Pé inú rúyàn nísìnyí kò túmọ̀ sí pé bóyá typhoid nìkan ló lè fà, ó tún láwọn nǹkan míì tó lè fà. Nísìnyí wípé èèyàn ní shortness of breath, kò lè mí dáadáa, ẹni yẹn àyè ẹ̀ ń dì papọ̀, kò lè mí dáadáa, kò túmọ̀ sí pé bóyá ẹni yẹn ti ní asthma ni. Ó dẹ̀ tún lè jẹ́ wípé ẹni yẹn ti ní asthma. Kí wàá ní àyẹ̀wò tíyàn lè ṣe? Irú àwọn àyẹ̀wò wo ló wà nílẹ̀ tí èèyàn lè ṣe tó bá lọ sí ilé ìwòsàn láti jẹ́ kó mọ̀ pé ókè o, nǹkan tó ń ṣe mí yìí o, nǹkan báyìí báyìí, asthma ni?
Ok, 29th loading òun ni a fẹ́ sọ fún yín yẹn.
Dókítà, ẹ sanwó, ẹ sanwó.
29th loading a fẹ́ sọ fún yín yẹn.
ẹ Sanwó ìpolówó.
Ok, so nǹkan tí mo lè sọ nìyí, láì jẹ́ pé wọ́n dé ilé àyẹ̀wò, wọn lè sọ wípé nǹkan báyìí pàtó Ló ń ṣe wọ́n.
ló ń ṣe wọ́n. Téèyàn bá
Téèyàn bá kọ́ jókòó kó sọ pé orí fọ́hùn, ẹ̀dọ̀fóró ń dùn ún, ẹsẹ̀ ń dùn ún, oríṣiríṣi nǹkan ló lè fà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Àìsàn máa ń fara pẹ́ra wọn, ṣùgbọ́n láì jẹ́ wípé ó lọ rí dókítà, ìyẹn tá à ń pè ní general medical check-up, kò sí nǹkan tó, kò sí magic tó lè ṣẹlẹ̀.
Irú àwọn àyẹ̀wò wọ́n ló máa ṣe fẹ́ nìyẹn tó bá ti
Ó dìgbà tó bá délé ìwòsàn.
Wọn ní ṣe bóyá àyẹ̀wò ẹ̀jẹ̀,
Ó dìgbà tó bá délé ìwòsàn, wọ́n á ṣe, wọ́n á gbàtọ̀, wọ́n á gbà ìjẹ̀, wọ́n á gbé gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn àyẹ̀wò tó wà níta ń sìn, ìmí gan lè má gbà kó má, èmi lè má gbà kó la ti kagbẹ̀jẹ̀ lọ. Ó dìgbà tó bá mọ̀ pé òkè, ó ní àwọn ìbéèrè kan tí wọ́n máa béèrè: ìgbà wo ló bẹ̀rẹ̀, àsìkò wo ló bẹ̀rẹ̀, irú kan wo lẹ́ ń rí, irú àwọn kan bẹ́ẹ̀. Because ẹlòmíì, nígbà tó máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó lè má jẹ́ ní ibi tẹ́ tí ń béèrè yẹn gan ló máa rántí gbogbo nǹkan tó ṣe bó ṣe bẹ̀rẹ̀. Ó lè jẹ́ gbà tó bá lọ́lé tán láti ṣẹ̀wá ní, "Ah, òun gbàgbé àti sùn kankan," òun máa tún padà lọ.
Kí ni ẹ máa ń ṣe mí náà ń gbà mí kí ká má kúrò orí afẹ́fẹ́ la wà yìí.
So tó bá jókòó, tó bá ní pé ká máa sọ wípé àyẹ̀wò báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa ṣe, tó bá débẹ̀ tó bá ṣe òun kọ́, tó bá gbé nǹkan míì jáde, because àìsàn kan bá ti ń ṣèyàn látàrí wípé bí ọjọ́ ti pẹ́ tẹ́nìyẹn ti rí dókítà, ìmíì tún ti lè bá ìyẹn bẹ̀. Agbára là ń sọ yìí, because tí nǹkan bá ti ń ṣèyàn, tí kíyàn tètè ké gbàjarè kó lọ bá dókítà, kíyàn má fi ignorance fi bá rẹ̀ jẹ́.
So òun lẹ ti gbọ́n yẹn tẹ́tẹ́ pé ẹ̀ ní shortness of breath, ẹ̀ lè mí dáadáa, wípé bóyá àyà yín ń dì papọ̀, ìyẹn ò túmọ̀ sí pé bóyá ẹ ti fẹ́ ní àrùn asthma o. Ó dẹ̀ tún lè jẹ́ wípé àrùn asthma náà ló ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ẹ lọ sí ilé ìwòsàn, kẹ́ lọ ṣe àyẹ̀wò tó tọ́ àti àyẹ̀wò tó yẹ. Àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ máa sọ nǹkan tó bá ń ṣe yín, wọ́n máa sọ fún yín. Mo fẹ́ béèrè nísìn, ṣé mo pé bá ṣe ní ìtọ́jú ìwòsàn ní ìlànà ìbílẹ̀, bẹ́ẹ̀ náà la ní ní ti òyìnbó. Nísìnyìí, àwọn dókítà ní ti ìlànà ìbílẹ̀ náà dẹ̀ ti gbàgbọ́ wípé kò sí nǹkan tí ẹ̀yin tó lóyìnbó lè ṣe táwọn lè ṣe. Kí ni ààlà tó wà láàárín ẹ̀yin medical doctor àti herbal doctors lórí àrùn, lórí ìtọ́jú àrùn asthma?
Tẹ́ bá dọ̀dọ̀ herbal doctor, nǹkan tẹ́ bá sọ fún ló máa kàgbọ́ ẹ̀sìn yẹ̀ fún yín. Ṣùgbọ́n tẹ́ bá dọ̀dọ̀ medical doctor, ẹ gbọ́dọ̀ ṣàyẹ̀wò. Àyẹ̀wò yẹn làwọn ò ní ṣe.
Nígbà tó bá padà lọ sọ́dọ̀ àwọn herbal doctor yín gan, wọ́n á sọ fún yín. Tó bá padà lọ lórí ìkọ́ tó tún ṣe yẹn lẹ́lẹ́kejì sẹ́lẹ̀kẹta, wọ́n á sọ fún yín pé ṣé o ti lọ sí hospital? Tó bá jẹ́ni tó jẹ́ pé ó fẹ́ ṣe òótọ́ o, òótọ́ ọ̀nù fẹ́ sọ òótọ́ fún ẹ, á sọ fún yín pé yá yá better kó lọ ṣàyẹ̀wò. Tó bá ṣàyẹ̀wò tó nǹkan tó bá sọ ńbẹ̀, kó padà wá sọ fún òun kóun lè túmọ̀ nǹkan tó máa ṣe. So nǹkan tó wà àyàtọ̀ tó wà láàrin yẹn ni. So láì jẹ́ pé o ṣàyẹ̀wò, kò sí nǹkan kan.
Àmọ́ ṣé àgbo ṣó lè cure asthma?
Èmi ò lè dáhùn fún yẹn torí mi kì í ṣe herbal doctor.
Ẹ lè dáhùn fún yẹn torí ẹ kì í ṣe herbal doctor. Yorùbá ni dókítà.
Yorùbá ni mí.
Yorùbá lèmi náà.
Yorùbá lẹ́yìn náà.
Àgbo ò lè cure asthma.
Ṣé ń tàgbò ni?
Mi ń tàgbò.
Ẹ mi ò ń tàgbò.
Dókítà, ẹ wò ó, téèyàn bá ní àrùn asthma, kí ni àwọn ìtọ́jú tó wà
fún? Náà téèyàn bá ní àrùn asthma, àkọ́kọ́ bẹ̀ ni bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ni wípé kó tètè ké gbàjarè, kó lọ rí dókítà, nítorí pé àwọn àrùn míì wà tó jẹ́ wípé ó ní agbára, kó jẹ́ pé agbára wọn ò lè ká. Ṣùgbọ́n tó bá rí ẹni tó ní irú àrùn asthma, yálà níbi iṣẹ́ ni, àbórí wọn níta ni, àbórí wọn ní agbègbè ẹni, nǹkan àkọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ ṣe lélẹ̀. Àkọ́kọ́, wàá jẹ́ kẹ́nìyẹn jókòó, wàá wá bí tó dákẹ́ rọ́rọ́, wàá jẹ́ kẹ́nìyẹn jókòó, wàá wá gbé kúrò ní agbègbè ibi tí wọ́n ti pariwo wípé ah, ee, Ọlọ́run má jẹ́ ó kú, Ọlọ́run má jẹ́ ó pa. Wàá gbé kúrò lágbègbè yẹn, wàá lé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Ìyẹn ti túmọ̀ sí pé wọn náà ti di dókítà nìyẹn. Àní pé kó yẹra fún arákùnrin, nítorí pé kí ni, a máa fa àyà jíjá, a máa fa ìbẹ̀rù fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn tó bá ti wá rí yẹn tán, wàá sọ fún ẹni tá à ń wí wípé kó ṣe kí ni, kó fi ara balẹ̀ títí ẹ fi pe dókítà yẹn.
Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àwọn kan wà tán kúndùn self medication. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. À ń bẹ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán Orísun, anything tó bá ń ṣe yín, ẹ má fi oògùn làpálàpá kẹ́ máa fi wo tẹ̀tẹ̀, ẹ dẹ̀ má fi tẹ̀tẹ̀, ẹ má fi wo làpálàpá. Ẹ tètè lọ sí ilé ìwòsàn kẹ́ ẹ ṣe àyẹ̀wò. Àwọn dókítà á fún yín ní oògùn àti ìwòsàn tó bá tọ́. Lágbára Ọlọ́run, àlàáfíà wa ò ní di fíafíà. Ẹ̀yin aráalé, ètò òun náà ló ti wá sórí afẹ́fẹ́ tó sì ti ń lọ báyìí. Ẹ ní agbára Ọlọ́run, àlàáfíà tá a fi ṣe tọ̀sẹ̀ yìí, àlàáfíà yìí náà la tún máa fi padà wá sórí ètò lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ǹjẹ́ yín wá ní ìpolówó ọjà, ẹ ní nǹkan tí ẹ̀ ń ṣe tó jọmọ́ ti ìlera, ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí ayé mọ̀, abẹ́yìn fẹ́ jẹ́ dókítà mi, ẹ fẹ́ jẹ́ àlejò mi lórí ètò yìí, àbẹ́ ní ìbéèrè tí ẹ fẹ́ fi ránṣẹ́, torí mo ní ìdá àti bẹ̀yìn olólùfẹ́ wa lórí abala question and answer yẹn. Ẹ jọ̀ọ́, iṣẹ́ kan ń lọ lórí ẹ̀ lọ́wọ́ ni, torí ẹ̀ ní òfin jẹ́ ká máa bọ́ sí abala yẹn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Àmọ́ ẹ bá tẹ̀ ṣì wá ní àwọn ìbéèrè tẹ́ tó wá fẹ́ bi wá, ẹ pè sórí 08064086789, 08064086789, officialsekinat@gmail.com, Facebook Sekinat Ọláìdé Rájí tàbí Rájí Sekinat, bó dẹ̀ jẹ́ pé Instagram náà ní Sekinat Ọláìdé ni. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ò mú ọ̀tun ètò wá fún yín, àlàáfíà wa ò ní di fíafíà. Ọba àlàáfíà ti pàṣẹ àlàáfíà sínú ayé wa, kò ní di àbá láéláé. Ó dàbọ̀.